Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ní wá, ọba tó lẹ̀mí wa, ọba tó sọ wá di àsìkò yìí. A ti wà pẹ̀lú ìníjú Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Ifẹ̀ tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí gbogbo àwọn tó ń wà.
Lórúkọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò wá. Àánú Ọlọ́run kó wá yín rí o. Níbikíbi tẹ́ ẹ bá gbé wà, ìtura lẹja máa ń gbé nínú ibú. Lórúkọ Jésù, ẹ ó máa gbégbé tẹ̀ra ìtura. Ẹ ní rí ìnira o. Ilé yín ò ní gbóná òdì, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní tutù òdì. Gbogbo nǹkan ló máa jẹ́ ìrọ̀rùn fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Bàbá, n ta fẹ́ yẹ̀wò lásìkò náà ni Nàìjíríà, nǹkan kan kí wọ́n má jẹ́ ká burú kàn wá. Tọ́rọ̀ bá wá rí báyìí, wòlíì náà la máa sátọ̀. Pé kí wọ́n sọ nígbà pé nítorí àwọn ìlànà ìṣẹ̀dá wòlíì láti máa gbin òróró sí ilé ayé wọn. Ọ̀rọ̀ Nàìjíríà báyìí, kí gan ni ojútùú, kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà?
Ẹ ṣé gan. Ojútùú sí ìṣòro Nàìjíríà, ọ̀nà àbáyọ sí orí Nàìjíríà kò ń ṣe nǹkan tó jẹ́ pé gbùrùgbù. Mo fẹ́ kí gbogbo wa mọ̀. Nàìjíríà ni ìlú tí Ọlọ́run sọ pé ire kàn, ṣùgbọ́n ẹ mọ̀ pé ká tó gúnṣu dódó kó tó diyán, ṣé ẹ mọ̀ pé gbóngbó lórí ẹ̀? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà rí nísìn. Ẹ̀rí kágbàdo tó dẹ̀kọ, ó mọ nǹkan tó máa fojú èrè rí. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà rí. Ìlérí wà níwájú Nàìjíríà pé Nàìjíríà máa da, pàápàá ó tún máa da jù ní gbogbo àgbáláyé. Ṣùgbọ́n àwọn ogun kan máa jà díẹ̀díẹ̀ tó jẹ́ pé tí Nàìjíríà ò bá tiẹ̀ pín, ogun yẹn, àwọn ẹ̀mí díẹ̀díẹ̀ máa sọnù. Mi ní Nàìjíríà máa pín o. Mo ń sọ fún yín pé even pàápàá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àbí kìíní, Ọlọ́run máa ṣẹ́gun wọn. Ọlọ́run máa ṣẹ́gun wọn. Ó lè jẹ́ gbogbo ọ̀nà táwọn Yorùbá ń gbà náà lọ́lọ́run máa fi dìde ìrànlọ́wọ́. Tí nǹkan kan bá fẹ́, tógun kan bá fẹ́ ṣẹ́, bákan náà ló ṣe máa dìde. Ẹ̀rí. Ṣùgbọ́n Nàìjíríà yìí, ìlérí wà lórí ẹ̀ pé ó máa dára. But gbogbo wa ni a mọ̀ pé ìgbẹ́ oyin, òun náà la ẹyin, ó ń jẹ́ kí ọba orí ìtẹ́ kó gé ahọ́n jẹ o. So àwọn nǹkan kan tá a bá ń pass through nísìn, àdúrà la ní láti gbà. Tá a bá gbàdúrà, tá a bá dá àdúrà dúró, àdúrà máa yí ọkàn padà. Lóòótọ́ àwọn kan ti ń gbàdúrà gbàdúrà, ṣùgbọ́n àdúrà wa ká fi ojú àánú pẹ̀lú ẹ̀. Ojú àánú ni Nàìjíríà ò ní mọ́. Even tó bá rí ọmọ kékeré, á ní dájú pa, má rẹ́rìn. Tó bá rí àgbàlagbà, á ní dájú pa, má rẹ́rìn. Gbogbo àwọn àjẹ́ Bẹ́ẹ̀, gbogbo àwọn àjẹ́ Nàìjíríà, wọ́n wá dúró lórí dájú pa.
Àwọn náà tún ní ìwà ìkà.
Ẹ dúró ná, ṣé àwọn náà ò kì í jẹ ìyà yẹn náà ni? Ṣèbí nígbà tó lójúmọ́ wọn báyìí náà, àwọn náà máa lọ ra nǹkan tó yẹ pé ó máa dùn wọ́n tí wọ́n ò dẹ̀ rí owó nǹkan tó ń rà yẹn. So nǹkan kan tí Nàìjíríà nídìí nísìn, àtoṣó, àtàjẹ́, àtoníṣègùn, àtàfà, àti babaláwo, pàápàá ibi tó tẹ̀ kọ́kọ́ tó kọ́ ṣe sí ọ̀nà mẹ́ta kan ni máa dárúkọ: ọ̀dọ̀ àwọn pásítọ̀, ọ̀dọ̀ àwọn àáfà, àtọ̀dọ̀ àwọn àjẹ́. Ibi mẹ́ta tí màá kọ́kọ́ sọ tí Nàìjíríà máa ti kọ́kọ́ dára nìyẹn. Níbi kọ̀kọ̀ ni mò ń sọ fún yín o. Ibi mẹ́ta tí Nàìjíríà máa ti kọ́kọ́ dára nìyẹn.
Ọ̀rọ̀ inú ẹ̀mí lẹ́ ń sọ yìí.
Ọ̀rọ̀ inú ẹ̀mí. Àwọn pásítọ̀, àwọn giant pastor ní Nàìjíríà kán bẹ̀rẹ̀ sí lójú àánú. Gbogbo àwọn tán ti rí owó, tán ti kọ́ school, kán máa jẹ́ kí gbogbo ọmọ school wọn pátá, wọn church wọn tí ò nù, kán sọ school yẹn di free education, kán gbé owó kúrò lórí ẹ̀, kán má gbé owó sórí ẹ̀ mọ́. Ẹ ti pa ẹgbẹgbẹ̀rún owó tẹ́ fi kọ́, ṣèbí òkúta lásán ni, ṣèbí búlọ́ọ̀kù lẹ́kàn kan lórí. Téèyàn bá kan tó bá gbé fún yàn kan máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́ ńkọ́? Ẹ́ yàn lè ṣerú ẹ̀ kó ní kán máa gbélé lọ́fẹ̀ẹ́. So ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù, káwọn olówó kán jókòó síbì kan, káwọn mẹ̀kúnnù kán máa lọ sí school. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ti kọ́ church, Kíní ẹ̀yin mosque tẹ́ ẹ ti kọ́ owó tẹ́ ẹ ṣe yẹn náà tó, tẹ́ ẹ ti kọ́ school ńláńlá, ẹ jẹ́ káwọn èèyàn máa lọ school yẹn lọ́fẹ̀ẹ́. Ẹ má máa gbowó lọ́wọ́ àwọn èèyàn mọ́. Tẹ́ bá tiẹ̀ fẹ́ gbowó, kẹ́ gbowó díẹ̀ díẹ̀ díẹ̀. Bí Nàìjíríà ṣe máa dá, mo ti sọ fún yín bí tó máa ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àjẹ́, àjẹ́ orílẹ̀-èdè yìí, ẹ yé jẹ oúnjẹ àwọn ọ̀dájú mọ́, ẹ máa jẹ oúnjẹ àwọn ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, ẹ yé gbẹbọ àwọn ọ̀dájú mọ́, ẹ jẹ́ ẹ máa gbẹbọ àwọn ọ̀lẹ. Ẹ jẹ́ kí orílẹ̀-èdè yìí ó sùn. Ní tiẹ̀ mi ni mò ń sọ yẹn. Gbogbo àná la máa gbọ́rọ̀ yìí. Bó bá ṣe yé yín sí, ẹ̀kún síbẹ̀. Ṣe ti gbọ́? Àwọn adáhùn ṣe òfin bẹ́ẹ̀ ní problem pẹ̀lú Nàìjíríà. Owó tó bá kó dọ́ wọn náà ṣoògùn ẹ̀ fún ẹ. Ibi tí problem wà, ọ̀dọ̀ àáfàá tó sọ pé òun wà pẹ̀lú Ọlọ́run lánàá, wòlíì tó sọ pé òun fẹ́ lọ pé Ọlọ́run sọ̀kalẹ̀ fún ọ̀nà, àwọn àtàwọn pásítọ̀ tí Ọlọ́run ń bá sọ̀rọ̀ ojú méjèèjì, àwọn nìkan ni ọ̀rọ̀ yìí wà lọ́dọ̀ wọn. Kí n tó lọ, kò tí ì sí lọ́wọ́ politician mi tí ì lọ sọ́dọ̀ politician. Ó dìgbà tí àwọn bàbá yẹn sẹ̀ tó bá change, táwọn bàbá yẹn bá ti change, táwọn màmá yẹn change, táwọn bàbá yẹn change, tí wọ́n change, tá a ti ń gbọ́ pé church lágbájá tó yẹ pé òun ló fẹ́ gba gbogbo Áfíríkà kan, ó ti ní kí gbogbo wọn máa lọ school lọ́fẹ̀ẹ́. Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí dá nìyẹn. Kò tí ì kan ìjọba, àwọn politician, ṣùgbọ́n ilé Ọlọ́run ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Tí ó bá ti di pé mosque tó kọ́ kinní kan, ó ti ní kán máa kó wá lọ́fẹ̀ẹ́ o, kán máa sanwó mọ́ o, àwọn ọmọ mẹ̀kúnnù nìkan wọ̀bẹ̀ o, Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí dá. Now, tí àwọn àjẹ́ tí kàkan bá ti sọ pé òun fẹ́ bá tèèyàn jẹ́, tó ṣe kinní kan, táwọn àjẹ́ gbójú sẹ́gbẹ̀ẹ́ pé lálálá ńlálá, tó náà rí pé wọ́n gbẹ́bọ́ òun á darapọ̀, ó máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin àjẹ́ Nàìjíríà, ìyẹn ni mò ń sọ fẹ́yìn. Ìyẹn ti dúró bẹ́ẹ̀ yẹn. Kò ń sọ̀rọ̀ kọ̀rọ̀, gbangba gbangba báyìí ni. Bẹ́ẹ̀ ni gbogbo yín náà lẹ́ ó gbọ́, tẹ́ ó dẹ̀ máa ronú pìwàdà báyìí, Nàìjíríà máa wá dáa o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sì dúró sórí inú yẹn pé ó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́, kẹwàá máa pe Olúwa ràn wá lọ́wọ́, Ọlọ́run á ti ṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀, ẹ sì ń ṣẹ̀ lọ, ẹ ronúpìwàdà rárá. Tẹ́ ẹ bá fẹ́ ronúpìwàdà, Ọlọ́run á gbọ́ ẹ̀bẹ̀ yín. Bẹ́ẹ̀ ni, kẹ́nikẹ́ni má tan ẹnìkankan jẹ. À ń ṣẹ́ ní jọ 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 dáríjì wá, ẹni kí wọ́n dáríjì yín, ẹ stop ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yín tó ṣe ló tún lé sí. Àwọn ọmọ school wọn, àwọn mẹ̀kúnnù lè lọ school tí Ọlọ́run fún yín lówó ẹ̀ tẹ́ kọ́ school tẹ́ kọ́, ẹ wá ń sọ pé ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Ẹ jáwọ́nú ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù máa lọ sí school tó ní sanwó. Ẹ jáwọ́nú ẹ̀ṣẹ̀, ẹ máa ṣàánú tarí. Ẹ má sọ pé oore tẹ tí ń ṣe tipẹ́. Ṣé Ọlọ́run stop owó láti fún yín ni? Kò stop owó láti fún yín náà. Ẹ jẹ́ kí àwọn èèyàn rí ẹ foundation ìtẹ́ ti kọ́ hospital, ẹ má jọ sanwó mọ́. Kò dáa kí church kó kọ́ hospital, kó tún ní kí ọmọ church, bó jẹ́ owó ìdá mẹ́wàá church yẹn, kán máa fi san, kán máa tẹ̀ fún ẹnì kankan, kálàgbà má sọ pé òun kó síbi kankan, kán máa fi ra oògùn sí hospital, kán dẹ̀ máa fún gbogbo ọmọ school. Ah, ó mọ ní bí wọ́n ṣe ń ṣèjọba náà. Ah, ìdá kò dá ẹ̀yin ọ̀ṣà ìṣọ́ Ọlọ́run kò sí ní church yìí náà máa san ìdá mẹ́wàá. Ẹ kó ìdá mẹ́wàá yẹn, ẹ kó sí level hospital, kán fi máa rògùn, kán dẹ̀ máa fún gbogbo àwọn mẹ̀kúnnù, gbogbo ẹni tó fẹ́ bímọ, gbogbo ẹni tára ò yá, gbogbo ẹni tí heart ń dùn, gbogbo ẹni tẹ́sẹ̀ ń dùn, gbogbo ẹni tó jú ń dùn, kán máa fún wọn lọ́fẹ̀ẹ́ life. Kò yẹ pé kán gbéyàn sọ pé kẹ́ sọ pé best hospital òun lẹ kọ́, kán gbọ́mọ church yín wá, kẹ́ ẹ má fún ní treatment, ṣùgbọ́n kẹ́ ẹ fún ní ibi tó máa sìnkú sí. Bóyá ẹ ní nǹkan tó ẹ̀ ń fòkú wọn ṣe, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ̀ ń fòkú wọn ṣe, tó jẹ́ pé inú yín ń dùn sí àwọn òkú ò lè yin Ọlọ́run, ṣùgbọ́n inú yín ń dùn sáwọn ọmọ church yín tó bá kú, ẹ̀ fún wọn lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kó bẹ̀rẹ̀. Ìyẹn dúró síbẹ̀. Now, ní gbogbo àgbáyé, ẹ̀yin obìnrin Nàìjíríà, ẹ̀yin náà wà nẹ́ni tó ń ba Nàìjíríà jẹ́. Ọlọ́run sọ fún mi ní o, mi ò dá sọ̀rọ̀ yìí o. Ẹ má máa fira yín hàn pé ju ọkùnrin lọ mọ́. Gbogbo ẹ̀yin obìnrin, ò bá ní ọlá, kó ní owó, má máa pe ọkọ ẹ ní baby baby, kó wá sọ di baby náà sínú ilé, kó máa tijú ẹ pé obìnrin ní ẹ̀hún ẹlẹ́gẹ́, kó wá gbapò ọkùnrin mọ́ lọ́wọ́. Ẹ lọ stop ẹ o. Ọlọ́run ní kí n kéde ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ lọ stop ẹ. Ìtó bá like mi nínú ilé, á rí i pé in fact Òun gan á lólé ọkọ ẹ̀ gbó dáadáa. Ẹ lọ mú ẹ̀yin gan lẹ́tún á da wàhálà lẹ̀ látòrí marriage ní Nàìjíríà ti dàrú, nítorí gbogbo obìnrin ní Nàìjíríà yìí, even tó wà òkè òkun, wọ́n ti gba ọkọ mọ́ àwọn ọkùnrin lọ́wọ́. Ọkùnrin ò lè wo wọn káàbọ̀, ọkùnrin ò lè sọ̀rọ̀, ọkùnrin gbogbo wọn náà ti belong. Ọkùnrin bá dẹ̀ sọ̀rọ̀ báyìí, bí kan gbà mọ́lẹ̀ ni, bí pé kọkùnrin má jẹ́ nǹkan kan ni. Bẹ́ẹ̀ ọkùnrin yìí, òun ni Ọlọ́run. Ọkùnrin yìí ni Ọlọ́run, Olúwa Ọlọ́run ni ọkùnrin. Ọkùnrin ni Ọlọ́run. Nǹkan kan ní yẹn tí máa tẹ̀ kí yàn tó tẹ kíní kan ní máa tẹ yanrìn àbí kan tẹ kíní kan. Ẹ Ọlọ́run sọ fún mi, gbogbo ẹ̀yin obìnrin orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà lápapọ̀, ẹ lọ tẹríba fún àwọn ọkọ yín. Tẹ bá ti ṣe yẹn, ìkejì tó ní pé ẹ má ṣaláì márì. Ẹ̀yin ọkùnrin, ẹ má ṣaláì sanwó orí ìyàwó yín kẹ́ ẹ tó gbé obìnrin sílé. Ẹ rí i pé ẹ lọ fẹ́ ọmọ láwọ bàbá ẹ. Ẹ má fẹ́ obìnrin ìfà ipe mo rí street, ìbálòpọ̀ ẹ̀ dùn mọ́ mi kí n fẹ́. Ẹ má try ẹ mọ́. Obìnrin tẹ bá máa fẹ́, ẹ fẹ́ ní ṣùlọ́kà. Tẹ bá ti fẹ́ kórílẹ̀-èdè yìí dáa, àwọn nǹkan tó máa jẹ́ kórílẹ̀-èdè àyíká tẹ́ ẹ̀ka kún ó mọ̀ ń sọ yìí o. Ẹ̀yin obìnrin, ẹ respect ọkọ yín. Àwọn obìnrin ló ń rule orílẹ̀-èdè yìí. Even gbogbo àwọn minister, gbogbo àwọn governors, àwọn president yẹn, àwọn ìyàwó wọn, nǹkan tó ń bá sọ fún wọn pé kán ṣe náà ń ṣe. That is why obìnrin ò dẹ̀ lè tó ilé, ọkùnrin ló ń tó ilé. Ṣé ń gbọ́? So títò lé tẹ̀ ń tó ilé, tí pé ẹ̀yin lọ̀gá àwọn ọkọ yín, obìnrin ló bí, obìnrin ló bí, ọkùnrin náà ló lè kó kóbìnrin tó bí o. Ẹ má máa kàn fún nǹkan kẹ máa sọ̀rọ̀ nǹkan tí ò sínú Bíbélì àbí inú Quran. Obìnrin láti tẹríba fún ọkọ rẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ jẹ́ aláṣẹ ìyàwó rẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ tọ́jú ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ tọ́jú ìyàwó rẹ̀. Má ever sọ pé ọmọ ẹ òun lọ́kọ ẹ. Gbogbo ẹ̀yin aláṣìṣe obìnrin lẹ́ ń sọ yẹn. Má ever, ọkọ ẹ òun lọ́kọ ẹ. Ó burú, ọkọ ẹ ni. Ó dára, ọkọ ẹ ni. Mọ bó ṣe máa bá a lò kó win heart ẹ. Olùrànlọ́wọ́ ẹ̀ ló jẹ́. Má jẹ́ kó já ẹ lẹ́nu pé ẹ ó bá àdẹ́lẹ́yẹ kó fò lọ, kó lọ gbé ire wá láti Amẹ́ríkà wá fún ọkọ ẹ, kò jẹ́ nǹkan kan. Olùrànlọ́wọ́ ẹ ni. O gbọ́dọ̀ fò jù bẹ́ẹ̀ lọ kó wá ràn lọ́wọ́. Olùrànlọ́wọ́ ẹ ni kò jẹ́ àṣẹ ní látọ̀dọ̀ Olódùmarè. Nǹkan tó fi ẹ́ ṣe náà nìyẹn. Má jẹ́ kí duty ẹ kó máa jọ ẹ́ lójú wípé nǹkan tó ń ṣe ni, nítorí pé tó o bá ti ń ṣe, òun náà gbọ́dọ̀ máa ṣe duty ẹ̀. Tó bá rí ìyanu yẹn, kó máa ran ìwọ ìyàwó ẹ̀, kó máa ràn ẹ́ lọ́wọ́, kó dẹ̀ máa tọ́jú àwọn ọmọ tẹ̀jọ bí. Ọmọ àlejò ní o, wọ́n máa wá, wọ́n máa lọ. Ọkọ àtìyàwó, ẹ tọ́jú ara yín. Ẹ̀rí ìyẹn dúró síbẹ̀. Now, ẹ̀yin tí ẹ bá fẹ́ gbéyàwó ní Nàìjíríà, ẹ má fẹ́ ọmọ orí títì mọ́. Ẹ jẹ́ kí ẹ máa lọ fẹ́ nílé wọn. Ó jẹ́ kan o, ó jẹ́ méjì o, lọ fẹ́ látọwọ́ àwọn òbí ẹ̀. Tó bá rí pé o ti fẹ́ yàlé, o fẹ́ fẹ́yàwó, o ò tí ì lọ ṣe igi ìyálé, lọ ṣe igi ìyálé náà kó má bàa bínú, kó tún lọ ṣe igi ìyàwó náà. Ẹ lọ ṣe igi. Orílẹ̀-èdè tó bá ti ń ṣe igi, orílẹ̀-èdè yẹn máa máa dára. Inú ilé òní gọ́ọ̀mẹ̀ntì ti bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè tí wọn ò bá ti so igi, orílẹ̀-èdè yẹn kò dára. Gbogbo nǹkan àìtọ́ nísìn Nàìjíríà, kò sólódodo tó fẹ́ gé, àfi ìkà àti awo nìkan ló ń dá ayé ní Nàìjíríà. Wọ́n máa ti gbé contract kalẹ̀, anybody mọ̀ pé kò gbọdọ̀ sóòótọ́ ńbẹ̀. Tó tọ́ bá wà ńbẹ̀, kò ní sówó ńbẹ̀. So ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀, bí mo ṣe rá ń sọ fún yín pé tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn pásítọ̀, tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn àáfà, tó bá ti bẹ̀rẹ̀ nílé Ọlọ́run, tí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ṣe, any church tó bá ti kọ́ school, kó bẹ̀rẹ̀ sí jẹ́ káwọn mẹ̀kúnnù lọ́bẹ̀, káwọn ọmọ olówó má lọ́bẹ̀ mọ́. Yes, any church tó bá ti kọ́ hospital, kó jẹ́ kó máa lọ hospital yẹn lọ́fẹ̀ẹ́, kó máa fún wọn lóògùn lọ́fẹ̀ẹ́. Agbára tẹ́ fi lówó kọ́ ògiri hospital, ó jẹ́ kẹ́ ẹ rówó ṣe bọ́jẹ̀tì oògùn ọ̀fẹ́ lọ hospital yẹn. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ìgbà yẹn lè help Nàìjíríà, ìgbà yẹn ní Nàìjíríà máa dáa. Ṣùgbọ́n tẹ́ bá sì ń ṣòwò lẹ́yìn tẹ́ ti ra plane, lẹ́yìn tẹ́ ti ra mọ́tò, tẹ́ ti kọ́ gbogbo ilé, ilé ẹlòmíì ti pé 4,000, ilé ẹlòmíì ti pé 30,000. Ẹ dóná ṣẹ́ ẹ wo, ẹ má dé nǹkan tẹ́ pé tẹ́ bá déjọba Ọlọ́run gan, ẹnu yín ò lè sọ nǹkan tí ìyà jẹ àjẹkúdórógbó tó yẹ pé ẹ máa jẹ o. Ẹ máa wo ọ̀la o. Àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ yẹn, ẹ máa wò ó. Nítorí náà, ẹ jọ̀ọ́, bí Nàìjíríà ṣe lè da òun nìyẹn. Ká wá lọ sọ́dọ̀ àwọn government. Government, ọgbọ́n tẹ́ ẹ máa fi kún ọgbọ́n yín òun ni pé ẹ jẹ́ káwọn èèyàn jẹun, ẹ jẹ́ káwọn èèyàn jẹun. Ìní first thing, kan jẹun. Second, Ẹ fún wọn lóògùn kan yé ṣàìsàn. Àìsàn ti pọ̀jù ní Nàìjíríà. Wọn ò jẹun, wọ́n tún ń ṣàìsàn. Ẹ jẹ́ káwọn èèyàn jẹun, ẹ jẹ́ kán yé ṣàìsàn mọ́, ẹ jẹ́ kó oúnjẹ pọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ má kàn sọ pé irọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣeré. Gbogbo ọ̀nà tó ń jẹ́ bá máa fi pọ̀, ẹ jẹ́ kó oúnjẹ pọ̀, kẹ́ máa ṣe kó da lábẹ́. Ẹ wá jẹ́ kán kọ́kọ́ jẹun náà, ẹ dẹ̀ máa fún wọn ní oògùn tó máa máa lò. Bẹ́ẹ̀ ni, ẹ fún wọn ní oògùn tó máa lò. Ẹ ṣẹ́ pé apá school kúrú fáwọn ọmọ, fáwọn ọ̀dọ́, káwọn ọ̀dọ́ kán yé fi kán yé tìtorí school kán máa wọ gbòòrò. Ẹ jẹ́ kó easy fún wọn. Now, àwọn ohun àlùmọ́nì tó jẹ́ ti general kínní, bí iná, bí omi, ẹ jẹ́ kó wà. Ẹ jẹ́ àbá yín ṣe contract, àbá yín ṣe anything, àwọn nǹkan kan yẹn, ẹ jẹ́ kó wà, káwọn èèyàn máa sọ pé, "Ah, ẹ̀dùn náà, eléyìí ti ń da díẹ̀ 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 o, ó ti ń da díẹ̀ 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 o." Ara ń ní àwọn èèyàn gan-an, wọn ò rí owó bó ṣe jẹ́ kán rí owó, torí kò sí owó ń ta. Ebi dẹ̀ ń pa èèyàn. Could you believe pé gbogbo èèyàn kan ló máa lè gbàwẹ̀ kó máa jẹun ẹ̀kan bí èmi ṣe ń jẹun ẹ̀kan? Èmi àti ìdílé mi, àtọmọdé àtàgbà, oúnjẹ ẹ̀kan là ń jẹ léèdè. Ọlọ́run rí mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi àti gbogbo àwọn ọmọ abẹ́ mi àti gbogbo àwọn ọmọ mi, àfi tó kéré jù ló máa ń jẹ bisikíìtì àbí kó mu gàrí lọ́sàn-án. Kò easy ni o. À ń ṣiṣẹ́ lójú méjèèjì. Mo ń ṣiṣẹ́ pásítọ̀, mo dẹ̀ tún gbá gbogbo ọ̀nà pé kó kébi má kú, kébi kúrò nínú ilé mi. Ṣùgbọ́n tó pé kò easy, àwọn kan ò nípa tó ìtẹ́mi ń ṣe yìí. Ara ni wọ́n. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ikú dọ́dọ̀ ìjọba. Ẹ má jẹ́ kó gun abẹ́lẹ̀ o. Ẹ bá fẹ́ lé Fúlàní, ẹ fèsì Fúlàní square. Kò sẹ́ni tí ò mọbi tí Fúlàní wà nínú igbó. Ẹ lọ bá Fúlàní, ẹ fèsì ẹ. Ẹnikẹ́ni tán bá fẹ́ lò, OPC ni, Àmọ̀tẹ́kùn ni, kinní kan ni, kí kò sí tó kàn ìjọba, kíjọba wáyè fún àwọn èèyàn kan lọ fèsì ibi táwọn ọ̀daràn bá wà. Ṣé wọ́n tún fẹ́ help ìjọba ni? Ṣebí ìrànlọ́wọ́ náà fẹ́ ṣe fún ìjọba? Ẹni Fúlàní kó má dàgbò ẹran ní igbó Yorùbá mọ́. Gbogbo nǹkan tó ń sọ pọ́n ṣe yìí, kálàáfíà lè wà. Ẹ́ lóòótọ́, a lè sá fúnra wa bẹ̀tì nígbà táwọn kan máa mú ogun máa jà wọn kan, táwọn kan dẹ̀ máa wò, kò lè possible. Inú èèyàn ò ní dùn sí. Ṣùgbọ́n ẹ fi ọgbọ́n ṣe. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá wọn kan jà, tẹ́ ń bára yín jà, tẹ́ pé ìra yín lè kọjú sí, tẹ́ ń jà, ẹ má jẹ́ kógun bẹ́lẹ̀ o. Tógun bá bẹ́lẹ̀, ọdún 2 lọ́lọ́run sọ pé ogun yẹn ò tí ì ní lọ, a máa dákọ́jà ni, ẹ̀mí á dẹ̀ máa sọnù, torí gbogbo yín lè máa fẹ́ proof agbára, ipa lágbára ni. Ẹ wá wò, kò sí ẹnìkan tó ní agbára láyé yìí. Ọlọ́run nìkan, Ẹ̀mí Mímọ́ nìkan, Jésù ọmọ Ọlọ́run nìkan, òun ni alágbára láyé. Tó bá gbà fún yàn, ó gbà fún ni. In fact, ó máa ń gbé ọ̀lẹ tí ò ní agbára lé alágbára lórí. Kò dẹ̀ sí nǹkan tí alágbára fẹ́ ṣe. Nítorí náà, ẹ jọ, ntẹ́ ẹni máa ṣe ni kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ̀ ń táṣìírí ara yín, ẹ̀ ń ṣe kinní kankan. Bygone is bygone. N tó ti kọjá, ẹjọ́ kọjá. Bẹ́ẹ̀ ni, ẹ kì í ṣàwo, ẹ dẹ̀ ń pera yín láwo. Awo máa bo ní awo máa, ẹnu awo máa mú awo ni. Kọ̀rọ̀ yín ò ní jáde bó ṣe lè gbé nínú kun ẹ̀ tó. Ẹ jẹ́ kálàáfíà wà nípa ti Nàìjíríà yìí. Ẹ jẹ́ kálàáfíà wà, ìlú yìí máa dára. Tẹ́ ẹ bá ti mú àwọn nǹkan kan díẹ̀díẹ̀ nínú tí Ọlọ́run tẹnu mi sọ jáde, tẹ́ ẹ bá jọyìn ẹ̀ mọ́ tiyín, ó dájú wípé lórúkọ Jésù, Nàìjíríà yóò dára.
Àmín, àmín lórúkọ Nàìjíríà máa dára, Nàìjíríà ò ní bàjẹ́, ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Mo sọ yìí dúró lé nínú.
Ẹ ká tó máa lọ nípa ìsọjí wa.
Ẹ ṣe.
Gbé dúró.
Ẹ nípa ìsọjí wa, òun nìyí. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ọ̀nà kan tọ́lọ́run tún fẹ́ gbà ṣàánú yín nìyẹn. A ti pinnu ọ̀nà yìí láti gbàlà, láti wòsàn, láti nu gbogbo omijé nù kúrò, láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ọ̀nà yìí tọ́lọ́run ti gbèrò yìí, Ọlọ́run yóò mú ọ̀nà rẹ̀ ṣẹ. Nítorí náà, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, lórúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè, ẹ má ṣaláì wá sí program yìí o. Ibẹ̀ lọ́lọ́run sọ pé òun ó nu gbogbo omijé nù kúrò. Ibẹ̀ lọ́lọ́run sọ pé òun ó ṣe bọ́jẹ́tì gbogbo àwọn tó bá wà nínú hall yẹn lọ́jọ́ yẹn. Sí rere ni o, sí ìdùnnú ni o, sí ìbùkún ni o, àní kábàámọ̀ o. Ọlọ́run á gbàkóso ọjọ́ náà, á fi tu gbogbo wa lára ní orúkọ Jésù.
Now, ní àdírẹ́sì yẹn rèé: St Peter Bless African Church, Blue Roof Hall, Sofunde Bus Stop, Ibido Street, Agege, Lagos. Ẹ bá ti dé Pen Cinema, ẹ ti dé hall yìí. Téèyàn bá ti dé Pen Cinema, bá sọ pé òun lọ sí St Peter African Church, Blue Roof Hall, Ibido Street, kò sẹ́ni tí ò mọ̀ bẹ̀ láti Pen Cinema, láti Yànà Pàjà, kò sẹ́ni tí ò mọ̀ rẹ̀. Ṣófúndé níbẹ̀ wà. So mo rọ̀ ẹ́, jẹ́ kí Ọlọ́run kó gba àkóso fún ẹ, kó wà ń bẹ̀, kọ́kọ́ kó sọ fún ìyàwó ẹ̀, kí ìyàwó ẹ̀ kó sọ fún ọkọ ẹ̀. Níjọ́ yẹn, àwọn ayé, àwọn ọ̀run máa bí ayé wò, wọ́n dẹ̀ máa tú gbogbo orí tó wà bẹ́ẹ̀ pátá, wọ́n á tú wa sílẹ̀. A ó kúrò nínú ogun, a ó bọ́ sínú ayọ̀ ayérayé. Bẹ́ẹ̀ ló máa rí o, kò dẹ̀ ní yí padà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn program kan tá a tún wá ní nínú church wa ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọ̀dé ní Òjòdú Bàgà, Lagos, anointing service ń lọ lọ́wọ́lọ́wọ́ every Sunday láago 7 ìdájí. Bákan náà, níjọ́ Tuesday, every Tuesday, enough is enough, láago 9 títí di aago 11:30. Olúwa kó wà pẹ̀lú wa. Mo invite yín sí program yẹn, ẹ wá, ẹ ó rí ojú rẹ Ọlọ́run. And then ẹgbẹ́ yín tẹ̀ ń ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ dúró báyìí. Olúwa ní ó fẹ́ràn onínú dídùn ọlọ́rẹ, à ń fẹ́ràn lọ́wọ́ yín. Ẹ gbọ́ kẹ́ ẹ dẹ̀ pinnu láti ṣe ohun tó bá ń ràn yín lọ́wọ́, ẹ dá sí kó ohun gbogbo kó lè ràn wá lọ́wọ́ láti ṣe. Bó dẹ̀ ti ń ràn wá lọ́wọ́, ara dẹ̀ yín náà. Jésù Olúwa wa. Ẹ lè pè mí sórí nọ́mbà mi tí ẹ bá fẹ́ láti ràn wá lọ́wọ́. Olúwa ràn wá lọ́wọ́. 07036038757, 07036038757. Àkáǹtì tẹ máa fi owó sí fún wa, First Bank, 3116216778. Lórúkọ Jésù, ìrọ̀rùn, ìrọ̀rùn, ìrọ̀rùn lọ́lọ́run máa fi bá wa ṣe. Jésù Olúwa wa.
Àmín, àmín orúkọ Jésù. Àtúnlọ náà, àtúnpadà bọ̀ lọ́jọ́ mi. Ire o.